Audio Jungle. Audio Jungle.
Ẹ káàárọ̀, ẹ sì kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ti ń gbọ́ wa jákèjádò àgbáńlá ayé pátápátá. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa ló dé sí etí ìgbọ̀nyàn àti sójú ìwòran yín láti kànnì BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Olúṣọlá Oyèlẹ́kan Olómiọgbọ́n lóníròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó oníròyìn náà kí a tó máa tẹ̀ síwájú. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ní òun mọ gbogbo àwọn ìlàkàkà àti ìnira táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń là kọjá látàrí àwọn ìpinnu ọrọ̀ ajé eléyìí tó ń ṣe lásìkò tó ń gorí àléfà. Ọmọkùnrin kan eléyìí tí wọ́n sọ wípé díẹ̀ lára ẹ̀yà ara inú rẹ̀ tí ó di àwátì ní ilé ìwòsàn Lúùtù, òun ló ti jẹ́ Ọlọ́run nípè. Arábìnrin ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó, òun ni ó ti rí fìrìfìrí ikú torí ti kó yọ lọ́wọ́ ikú lẹ́yìn tí ọkùnrin kan ti ń ta tíkẹ́ẹ̀tì tí wọ́n ń já fún wọn lọ́pọ̀ èrò tó tì í sẹ́nu ọkọ̀ àjàgbé. Àwọn ará olùgbé arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 22 ni wọ́n ní àwọn ti kọ́ gẹ́gẹ́ bí ẹni tó ń gbé pẹ̀lú wọn lẹ́yìn tó dá mílíọ̀nù 15 padà fún ẹni tó ní lẹ́yìn tí wọ́n gbàgbé rẹ̀ sínú ọkọ̀ márúwá rẹ̀. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ló ti sọ ọ̀rọ̀ lórí bí ìnira àti ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò ṣe sí mọ́ látàrí ìpinnu ọrọ̀ ajé eléyìí tó ṣe lórílẹ̀-èdè Nàìjíríà tó ti mú ìnira bá àwọn ènìyàn. Ọ̀rọ̀ yìí ló jẹyọ jáde níbi ìpàdé àpérọ̀sọ ẹlẹ́ẹ̀kejìdínlọ́gọ́rin rẹ̀ tó jẹ́ ti United Nations tí wọ́n ṣe ní ọjọ́ Ìṣẹ́gun. Òun náà ni ìròyìn náà fi jáde ní àárọ̀ ọjọ́rú Wednesday òní. Níbẹ̀ ni Tinubu ló ti ń sọ wípé òun gbé ìgbésẹ̀ láti yọ gbogbo àwọn ọ̀nà ìwà tí wọ́n ti ń hùwà àjẹbánu àti owó ànájù tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ná lórí owó ìrànwọ́ orí epo ní kété tí òun wọ orí àléfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọ̀nà àtúnṣe tó dé bá ètò pàṣípàrọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà ní ọjọ́ àkọ́kọ́ òun ní ilé ní ọ́fíìsì rẹ̀ eléyìí tí ó sì rí i pé ó ti ṣàkóbá fórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, òun ní òun gbé ìgbésẹ̀ náà láti lè jẹ́ fún àwọn òǹdókòwò lóríṣiríṣi jákèjádò àgbáńláyé láti lè fún wọn ní ìgbàgbọ́ àti ìgboyà láti lè wá dókòwò lórílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ bó ṣe ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ẹ̀wẹ̀, ó ní ó tọ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dojúkọ gbogbo àwọn nǹkan wọ̀nyí lóríṣiríṣi, nítorí pé títa ríro báyìí òun náà ni àákọlà, ó dìgbà tó bá tó di oge, tó bá tó jiná tán kó tó padà wá di oge. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń ṣàlàyé, ó tún fi àsìkò náà pé gbogbo àwọn olóńdókòwò jákèjádò àgbáńláyé láti gbìyànjú àti dókòwò pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn orílẹ̀-èdè tó wà nílẹ̀ adúláwọ̀. Ọmọkùnrin kan ọmọ ọdún 13 tí orúkọ rẹ̀ ń jẹ́ Adébọlá Akin Bright, eléyìí tí wọ́n sọ wípé díẹ̀ látara ẹ̀yà inú rẹ̀ ó di àwátì nílé ìwòsàn ti Lúùtù, ìyẹn Lagos State University Teaching Hospital tó wà ní ìlú Ìkẹjà, òun ló ti jẹ́ Ọlọ́run nípè ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun àná. Gẹ́gẹ́ bí ìyá rẹ̀ tó ti fi tó àwọn akọ̀ròyìn létí, òun náà ní tá ò bá gbàgbé wípé bí ọ̀sẹ̀ 3 kan sẹ́yìn, òun ni gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà Babájídé Sanwó-Olú, òun ló ti ṣèlérí wípé òun yóò ṣe kíni, òun yóò ṣe ìkápá lórí gbogbo àwọn nǹkan tó jẹ́ àtitọ́jú ọmọkùnrin náà. Gẹ́gẹ́ bí ìyá rẹ̀ ti ṣàlàyé, ìyẹn ìyá rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Abíọ́dún Deborah, Òun ló ṣàlàyé fún àwọn akọ̀ròyìn nígbà tó sọ fún gómìnà náà wípé òun wípé àwọn kíyèsí nígbà tí àwọn rí wípé wọ́n rí díẹ̀ látara ẹ̀yà inú ọmọ náà láti ilé ìwòsàn kan tí wọ́n pè ní Obictox Medical Center tó wà ní Àlímọ̀ṣọ́. Òun ni wọ́n ti darí wọn wá sí ilé ìwòsàn LASUTH lẹ́yìn tí wọ́n ṣe iṣẹ́ abẹ fún un látàrí nǹkan tí wọ́n ní ó ń ṣe ọmọ náà, ìyẹn àrùn appendix tí wọ́n ní ó ṣe ọmọ náà. Lẹ́yìn tí wọ́n ṣe iṣẹ́ abẹ fún tán, òun náà ni wọ́n sọ wípé dókítà wá sọ fún ìyá rẹ̀ wípé wọ́n ò rí ìkan nínú àwọn ẹ̀yà ara inú ọmọ náà, kó tó di wípé Adébọ́lá ó ké gbàǹjarè síta tí ọ̀rọ̀ náà sì tó gómìnà ìpínlẹ̀ Èkó tó sì tó létí. Lẹ́yìn náà ni wọ́n gbé ìgbìmọ̀ kan kalẹ̀ ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2023 yìí. Ìgbìmọ̀ náà òun ni ẹni tó jẹ́ agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó, èèyàn Ọ̀nàrẹ́bù Mudashiru Ọbaṣà, ló léwájú ìgbìmọ̀ náà láti ṣe ìwádìí ohun tó ṣẹlẹ̀ sí ọmọ náà kó tó wádìí pé ọmọ náà jẹ́ aláìsí ní ọjọ́ Ìṣẹ́gun àná. Orí ló ti kó arábìnrin ọlọ́pàá kan yọ tí orúkọ rẹ̀ ń jẹ́ Olivia Obi, eléyìí tí ó wà nínú àwọn ọlọ́pàá tó wà ní Ìkọ̀tún Division ní ìpínlẹ̀ Èkó, níbi tí orí ti kó yọ lọ́wọ́ ikú, níbi tí arákùnrin kan tó orúkọ rẹ̀ ń jẹ́ Azeez Túndé tí ó ń ta tíkẹ́ẹ̀tì àwọn ọlọ́kọ̀ tó ti tì í sí ẹnu ọkọ̀ àjàgbé ejò látàrí owó tíkẹ́ẹ̀tì ₦100. Nígbà tí àwọn akọ̀ròyìn ṣàlàyé ọ̀rọ̀ náà, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún òun ló ṣẹlẹ̀ ní ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2023 ní agbègbè kan tí wọ́n pè ní MTN ní Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn ti sọ, wọ́n ní ẹni tó jẹ́ ọlọ́pàá yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Olivia Obiye, òun lòun darí ọkọ̀, ìyẹn lílọ bíbọ̀ ọkọ̀, kí ọ̀gbẹ́ni Azeez Túndé yìí ẹni ọdún 24 kó tó wá bá pẹ̀lú ìbínú láti sọ fún ọlọ́pàá náà pé kó rí wípé òun dá ọkọ̀ náà dúró kí súnkẹrẹ ọkọ̀ kó lè wà, kóun lè ní àǹfààní láti lè ta tíkẹ́ẹ̀tì òun eléyìí tó òun fẹ́ tà, tí ọlọ́pàá náà tó sì kọ̀ láti ṣe bó ti jẹ́ kó ṣe, tó sì ń ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ kó máa ṣiṣẹ́ rẹ̀ fún lílọ bíbọ̀ ọkọ̀ kó lè máa lọ ní gerege. Inú ló wá bí Azeez Túndé yìí tó fi wá ti arábìnrin náà sí ẹnu ọkọ̀ àjàgbé ejò eléyìí tó ń bọ̀ lọ́nà, ṣùgbọ́n tí orí fi kó ọlọ́pàá ọ̀hún torí fi kó yọ. Àwọn olùgbé kan ni wọ́n ti sọ wípé àwọn ti kọ ọmọkùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Awalu Salisu, tí orúkọ rẹ̀ ń jẹ́ Salisu yìí, látàrí wípé ó dá owó tó tó mílíọ̀nù 15 padà fún ẹni tó gbàgbé rẹ̀ sínú ọkọ̀ márúwá rẹ̀ lẹ́yìn tí ọgbẹ́ àwọn Arẹwà títọ̀dọ̀ kan tí wọ́n fún ní owó tó tó 100,000 lẹ́yìn tí ó dá owó náà padà fún ẹni tó ní. Ó ti wá ń ké gbàjarè sáwọn akọ̀ròyìn wípé lẹ́yìn tí òun ṣe irú eléyìí ní gbogbo àwọn tó ń gbé lágbègbè òun ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kò bá kùngbé sóun, pàápàá jùlọ àwọn ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n ti ń rí òun gẹ́gẹ́ bí ẹni tí ò lè náwó mọ́ láyéláyé rẹ̀ fún irú ìgbésẹ̀ eléyìí tó gbé yìí. Pàápàá jùlọ òun ni wọ́n sọ̀rọ̀ sóhun gẹ́gẹ́ bí ẹni tí ò lọ́gbọ́n lórí àti ẹni tí ò níyè lórí fún irú ìgbésẹ̀ tó ń gbé yìí. Sàlísù ẹni ọdún 22 òun ló jẹ́ ẹni tí ó kúrò ní ilé ẹ̀kọ́ látàrí wípé kò rí owó ilé ẹ̀kọ́ san, tó sì ń gbìyànjú ajé rẹ̀ tó ń wa ọkọ̀ márúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta yìí, tí ìṣẹ̀lẹ̀ kan sì ṣẹlẹ̀ lọ́jọ́ Sátidé Àbámẹ́ta òpin ọ̀sẹ̀ eléyìí tó kọjá yìí, tí arákùnrin kan tó gbàgbé owó eléyìí tó tó mílíọ̀nù 15 sínú ọkọ̀ márúwá rẹ̀ tó sì dá a padà fún un ní ọjọ́ Sátidé Àbámẹ́ta náà. Nígbà tí ẹnìkan tó ń sọ̀rọ̀ láti ṣe aṣojú ẹgbẹ́ àwọn Arẹwà ọ̀hún, ìyẹn Dókítà Gwani Umar Farouk tó jẹ́ alága àwọn Arẹwà ti ìpínlẹ̀ Kano, òun ló sọ wípé irú ọ̀wọ̀ dáradára àti ẹ̀kọ́ tó yẹ kóró tó yẹ kí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa kọ́ òun ní irú eléyìí, kì í ṣe láti máa hùwà jàǹdùkú tàbí gbígbé ohun tí ò ṣe ti tèèyàn sí àkóló tiẹ̀. Ilé Ìgbìmọ̀ aṣòfin onífà tilẹ̀ Ẹ̀gbá dá Àràbà Ifákọ́yọ̀jọ ọtí wọn dá a dúró báyìí. Àjọ babaláwo ẹ̀tìtẹ̀gbá òun ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti dá ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olóyè Akíọdé Akínyẹmí, Àràbà Ifákóyọ̀jọ Jagunmọ́lú onífà tìlú ilẹ̀ Ẹ̀gbá tìdí àbá Olókùúta Abẹ́òkúta ni wọ́n ti dá dúró. Wọ́n ní ìgbésẹ̀ yìí òun ló tẹ̀lé ìgbésẹ̀ eléyìí tí gbogbo ìgbìmọ̀ aṣòfin onífà tìlú Ẹ̀gbá nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n gbé papọ̀. Wọ́n ní eléyìí ló tẹ̀lé ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní agbègbè tí Àràbà Ifákóyọ̀jọ yìí tí ó ń gbé, níbi tí ó ti ta ẹ̀rọ amúnáwá transformer títa agbègbè náà tó ti tà á, tó sì kó owó rẹ̀ sápò, àti àwọn ibùdó ìkó omi sí tó jẹ́ ti àdúgbò náà ló tà á tó sì kó owó rẹ̀ sápò, pàápàá jùlọ títa àwọn ilẹ̀ tí kì í ṣe tiẹ̀ tó sì jẹ́ kókó owó tiẹ̀ fún àwọn tó jẹ́ kókó owó rẹ̀ fún tí ò kó fún wọn tó kó sí àpò rẹ̀. Ẹni tó jẹ́ alága ilé ìgbìmọ̀ aṣòfin onífà tìlú Ẹ̀gbá, Olóyè Ìfàlọ́lá Aláwọdé, tó jẹ́ ẹ̀kẹ́ni onífà tìlú Ẹ̀gbá, ó bọ́wọ́ lu ìwé náà yẹn, ìwé dídá dúró látinú ẹgbẹ́ náà eléyìí tí wọ́n kéde rẹ̀ ní òwúrọ̀ òní pẹ̀lú akọ̀wé ilé ìgbìmọ̀ aṣòfin onífà ti ìlú Ẹ̀gbá náà, Olóyè Àkànbí Ìfàsọlá Ọláòṣèbìkan, tó jẹ́ alára onífà tìlú Ẹ̀gbá. Ẹ̀yin ará, yóò ṣeé ṣe fún gbogbo wa. Ìròyìn ayọ̀ la máa gbọ́ lágọ̀ọ́ olódodo tó jẹ́ títí wa. Ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní jù bẹ́ẹ̀ lọ fún ti òwúrọ̀ òní, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti ní òun mọ gbogbo ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń là kọjá látàrí àwọn ìpinnu ọrọ̀ ajé eléyìí tóun ṣe lẹ́yìn tóun bọ́ sí orí àlééfà. Ọmọkùnrin kan tí wọ́n sọ wípé ẹ̀yà ara kan nínú inú rẹ̀ tí ó di àwátì nílé ìwòsàn Lùtù ló ti gbẹ́mìí mì ní ìrọ̀lẹ́ àná. Orí ti kó ìkan nínú àwọn obìnrin ọlọ́pàá kan yọ ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí ọmọkùnrin kan tó tì í sẹ́nu ọkọ̀ àjàgbéjò. Àwọn olùgbé arákùnrin eléyìí tó dá mílíọ̀nù 15 padà fún ẹni tó gbàgbé rẹ̀ sínú ọkọ̀ márúwá rẹ̀ ni wọ́n ti kọ̀ ọ́ gẹ́gẹ́ bí olùgbé wọn. Ilé-ìgbìmọ̀ aṣòfin onífà Ẹ̀gbá ti dá Àràbà Ifákáyọ̀jọ, wọ́n ti dá a dúró. Ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní jù bá lọ fún tòwúrọ̀ òní. Fún àwọn ìròyìn síwájú sí, ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo: lórí ìkànnì Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀; lórí ìkànnì YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV; lórí ìkànnì Instagram, gbàgede ìmọ̀_22 làwọn ń bẹ̀. Yóò ṣeé ṣe o. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń tẹ́tí sí wa àti bẹ́ẹ̀ tí ń wò wá.
Audio Jungle. Audio Jungle.